Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Sunday Ìgbòho. Kódà ọ̀rọ̀ Ìgbòho ṣá, gẹ́gẹ́ bó tó ṣe máa ń pe Sunday Ìgbòho, ti pín àwọn ọmọ Yorùbá sí méjì, nítorí pé báwọn kan bí wọ́n ṣe ń sọ wípé Sunday Ìgbòho ihun tó ṣe ó burú díẹ̀ ká ó burú díẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò sí nǹkan tí ó ṣe tó burú bó ṣe yẹ kó máa ṣe lásìkò yìí nìyí, nítorí pé wọ́n ní Ìgbòho ṣá kò fẹ́ ya aláìmoore ni. Ǹjẹ́ kí ló fa gbogbo àròyé àti atótónu ìgan? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìlú Òṣogbo Òròkì tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ọjọ́ náà ìní olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, inú ń ṣe ìpolongo tó gbẹ̀yìn fún ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC àti àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC iná wọn ya wọ ìlú Òṣogbo láti polongo fún Bọ́lá Oyèbámijí àti láti ṣe àtìlẹ́yìn fún un. Ṣùgbọ́n ètò wa dá awuyewuye sílẹ̀ tó mú orúkọ Sunday Igboho wọnú ọ̀rọ̀ yìí. Ó mà níbi Sunday Igboho fún rẹ̀ bóun náà bó ṣe wá síbi ìpolongo náà láti wá polongo òbò fún ẹgbẹ́ òṣèlú APC àti Bọ́lá Oyèbámijí àti láti kéde àtìlẹ́yìn ẹ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí gan-an ló sì dá awuyewuye ńlá sílẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá. Kódà ọ̀rọ̀ ọ̀hún ó pè àwọn ọmọ Yorùbá sí yẹlẹyẹlẹ o, kàbí ká sọ pé ọ̀nà méjì, nítorí pé bá a ṣe rí àwọn kan tí wọ́n sọ pé nǹkan tí Sunday Igboho ṣe ó burú jáì, ìní àrí àwọn míì tí wọ́n sọ pé kò sí nǹkan tí ọmọ Adéyẹmọ ṣe tó burú níbẹ̀ o. Àwọn tí wọ́n ń sọ wípé Sunday Igboho tó ṣe burú jáì, wọ́n jẹ́ kó dì í mọ̀ wípé kó yẹ kí Sunday Igboho mọ̀ kó ti dé ipò àgbà àti aṣíwájú ńlẹ̀ Yorùbá. Wọ́n ní ọmọ Yorùbá tó bá sì fẹ́ jẹ́ àgbà àti aṣíwájú tó fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa pọ́n lé, kò gbọ́dọ̀ bá wọn ṣe òṣèlú tàbí bá wọn ṣe ẹ̀sìn kan, kó yan ẹ̀sìn kan láàyò tàbí ẹgbẹ́ òṣèlú kan láàyò. Ó ládàrí tán bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti faṣọ yí ẹ̀yà, nítorí pé gbogbo ọmọ Yorùbá ò lè ṣe ẹ̀sìn kan náà tàbí ṣe ẹgbẹ́ òṣèlú kan náà. Ṣùgbọ́n wọ́n nígbà tí Sunday Igboho tó tún fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ṣàtìlẹ́yìn fún ẹ̀ṣọ́ ààbò èrò ẹkùn tó ti wá lọ ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú tó ń polongo òbò fún ẹgbẹ́ òṣèlú kan, ó ní kí ló fẹ́ káwọn ọmọ Yorùbá mi tí wọn ò ṣe ti ẹgbẹ́ òṣèlú tó ń polongo òbò fún àti òdíje, irú ojú wo ní fẹ́ fi kàn fi wò ó? Tó sì ní eléyìí ó ti ń dín iyì Sunday Igboho kù ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn míì ò fojú báyìí wò wọ́n ní kò sí nǹkan tó burú tí Sunday Igboho ṣe. Wọ́n lófin ní ẹnikẹ́ni tó bá wù ẹnikẹ́ni ló lè polongo òbò tàbí ṣàtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ ni wọ́n ní Sunday Igboho fẹ́ yá baramóore jẹ́ ni. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí wọn inú ràn án lọ́wọ́ láti dá ẹ̀ṣọ́ ààbò èrò ẹkùn sílẹ̀ àti láti jẹ́ kó wọ orílẹ̀-èdè Nàìjíríà padà. Wọ́n ní ẹ̀mí ìmoore ìní Sunday Igboho ló fi hàn sí àwọn ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu.